Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Èèyàn wa, Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní kẹ̀lẹ̀bẹ̀ balẹ̀ sára gírí, ọlọ́kùnrin lọ́mọ ibi tí nǹkan gbé ń ṣe òun. Má lo iná, iná tó lò yẹn wọ̀ wá lójú. Wọ́n ní kẹ̀lẹ̀bẹ̀ balẹ̀ sára gírí, ọlọ́kùnrin lọ́mọ ibi tí nǹkan gbé ń ṣe òun. Ìṣẹ̀lẹ̀ ńlá nìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́ tí Mr. Olúwagbémiga Àfọlábí, Owólabí, Mr. Olúwagbémiga Owólabí. Inú ìdílé ńlá ni wọ́n ti jáde. Olúwagbénga Owólabí dáa nílé, ó tún dáa níta, ó dáa sẹ́bí, ó dáa sára, ó dáa sọ̀rẹ́, ó sì dáa sáwọn ọmọ tó ti ara ẹ̀ jáde. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ yẹn ti wá lágbára débi pé omi ìlú Ògbómọ̀ṣọ́ tìtìtì. Ẹ̀rù bà wá nígbà tí wọ́n sọ pé àbúrò Mr. Gbénga Owólabí kan o, ó mọ̀ nípa ọ̀rọ̀ yẹn o, àwọn ọlọ́pàá sì ti ṣiṣẹ́ lórí ẹ̀ o. Ó divert attention gbogbo èèyàn kúrò lórí pé ká máa wá a lọ mọ́, ó wá dá padà. Ó wá jẹ́ abẹ́ ọ̀rọ̀ náà lójú lánàá pé a ń láti rí ẹni tó jẹ́ ẹ̀gbọ́n olóògbé Olúwagbémiga Owólabí fúnra wọn orí ètò, fúnra wọn ni wọ́n ti ń text wa pé àwọn fẹ́ bá wa sọ̀rọ̀, àwọn sì fẹ́ bọ́mọ Nàìjíríà sọ̀rọ̀ bọ́rọ̀ kú àbúrò àwọn ṣe rìn kó tó débi tó dé àti ìrànlọ́wọ́ tí wọ́n ní lórí lọ́wọ́ lọ́dọ̀ ẹ̀yin ọmọ Nàìjíríà to get justice for Olúwagbémiga Owólabí. Ẹ jẹ́ kí n máa kí wọn káàbọ̀. Ẹ káàbọ̀ sir. Yes sir. Ẹ jẹ́ ká mọ̀ yín sir.
Èmi ni Caleb Ayọ̀rìndé Owólabí, tí í ṣe ẹ̀gbọ́n fún Olúgbénga Owólabí, ẹni tí àwọn agbénipa tí wọ́n gbé ní Ògbómọ̀ṣọ́.
Ẹ sà, ẹ ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa bí ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀ gan-an? Torí pé ó dàbí pé ẹ̀yin lẹ wà ní center of the stage, ẹ̀yin lẹ ń lọ sọ́tún, lẹ ń lọ sósì lórí bẹ́ẹ̀ ṣe rábúrò yín gbà padà láàyè tó wá padà já síbi tó já sí.
Ní ọjọ́ 28, Thursday, oṣù keje, òun ni mo gba ìpè wípé wọ́n jí àbúrò mi gbé ní hòtẹ́ẹ̀lì ní nǹkan bí aago 7, aago 8 kù ìṣẹ́jú 15 lálẹ́. Wọ́n ní àwọn agbénipa náà, ara àwọn customer rẹ̀ tó ti wá sí hòtẹ́ẹ̀lì láti wá mutí tàbí láti wá ṣe fàájì ni. Kódà wọ́n ti rí míì nínú wọn tó ti sọ pé òun fẹ́ wá gba yàrá, pé òun fẹ́ wá sùn. Àwa mọ̀ bóyá nígbà yẹn wọ́n ń fojú wolẹ̀ ni. Níjọ́ gangan tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, wọ́n wá láti wá ṣe fàájì, àwọn méjì nínú wọn. Ọmọbìnrin tí wọ́n gbé lọ pẹ̀lú rẹ̀ yẹn, òun gan ló serve wọn ní ọ̀sán ọjọ́ náà nígbà tí wọ́n fi wá. Nígbà tí wọ́n wá tó di alẹ́ tí wọ́n wá, tí wọ́n gbé lọ, wọ́n béèrè pé ta director làwọn ń béèrè. Ó sì jáde sí wọn, ó ní kí wọ́n fa àwọn ọmọọṣẹ́ òun lẹ̀. Kódà àwọn obìnrin méjì ni wọ́n kọ́ gbé nígbà tí wọ́n kọ́kọ́ fẹ́ máa lọ. Òun ló bẹ̀ wọ́n pé kò sí point kẹ́ gbá àwọn ọmọ mi, ẹ jẹ́ káwọn ọmọ yìí ó kí wọ́n padà. Ṣùgbọ́n wọn ò gbọ́, wọ́n dá kan sílẹ̀, wọ́n mú ẹyọ kan lọ. Nígbà tí wọ́n lọ sínú igbó, wọ́n lọ káàkiri, wọ́n ṣe, wọ́n kó wọn dé ibi tí wọ́n kó wọn dé. Ìgbà tó di àárọ̀, wọ́n pe manager hotel, wọ́n lo nọ́mbà ọmọbìnrin yẹn láti fi bá àwọn èèyàn sọ̀rọ̀.
Nọ́mbà Rachel.
Nọ́mbà Rachel. Ìgbà tí wọ́n pe nọ́mbà manager, àti wọ́n pe manager, wọ́n sọ fún manager wípé nọ́mbà tèmi ń kọ́. Àbúrò mi ó pè wọ́n, ó sọ fún wọn pé òun mọ nọ́mbà mi lórí, ó dẹ̀ fún wọn ní nọ́mbà mi. Wọ́n pè mí, wọ́n náà máa pè mí tó bá yá. Wọ́n ní kó ra card. Chairman local government ó ra káàdì ₦4,000, ó send sí mi l'Ógbómọ̀ṣọ́. Torí eléyìí ni ìṣẹ̀lẹ̀ kẹta tí ó wáyé ní Sùúrùlérè local government ní ìlú Ògbómọ̀ṣọ́. Ìgbà tí wọ́n fún wọn ní Tán ra káàdì fún wọn tán, èmi ń retí ìpè ní Ìbàdàn, mi ì rí, mi ì gbọ́ pé kankan. Nígbà tó tó bí aago 3 ọ̀sán, wọ́n bá pè mí. Wọ́n ní ṣé mo ti gbọ́ ohun tó ṣẹlẹ̀? Mo ní mo ti gbọ́. Wọ́n ní ọ̀dọ̀ àwọn ní àbúrò mi wà o. Àwọn sì máa gba 100 million. Mo ní, ah, 100 million ti jẹ́. Pidgin English ni wọ́n ń sọ sí mi, ní corrupt English báyìí ni wọ́n ń sọ nínú èdè lédè Fúlàní. Ìgbà tí wọ́n bá mi sọ 100 million, mo ní à, bó ló ti jẹ́? Wọ́n ní à, kí n má worry. Àbúrò mi ti bẹ̀bẹ̀ sí 50 million. Mo ní ẹ̀mí bá dà kú, mo ní à, èmi rò pé bí 1 million sí bí 2 million kí n bá yín wá, ẹ dákun, ẹ bá ń fi àbúrò mi lẹ̀ nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Wọ́n bá bẹ̀rẹ̀ sí gbé mi ṣépè, wọ́n bẹ̀rẹ̀ sí bú mi, mo bá bẹ̀rẹ̀ sí bẹ̀ wọ́n pé ẹ dákun nǹkan kan. Nígbà ó di ọjọ́ kejì, wọ́n tún pè mí, ìgbà wo ni káwọn pè mí náà? Òní Friday, ilẹ̀ ti ṣú, gbogbo tẹ́ bá sọ, ó di Monday. Ṣùgbọ́n wọ́n ní àwọn fẹ́ mọ̀ mọ̀ kí ní ìṣẹ̀lẹ̀. Nígbà ó di àárọ̀ Saturday, wọ́n tún pè mí, wọ́n ní bó o ní. Mo sọ fún wọn, mo ní kò rí bákan kan, owó tó sì wà nílẹ̀ kò tó nǹkan kan. Ìgbà yẹn ni wọ́n so àbúrò mi mọ́lẹ̀ tí ìyẹn sọ pé ẹ̀jẹ̀ flow ní apá òun. So mo mú message yìí nítorí pé èmi nìkan ló wà ní Nàìjíríà nínú gbogbo àwọn ọmọ ìyá mi nínú ìdílé Reverend Sir Dr. and Mrs. J. Owólabí. Mo ní, mo bá bẹ̀rẹ̀ sí kí ó wọ́n dàbí ìgbà tó jẹ́ pé mò ń dákun lọ́wọ́ ara mi. Mo send message yẹn sí wọn ní ọ̀hún. Meanwhile, American Embassy, àwọn ní America láti New York, àwọn náà tún get in touch pẹ̀lú mi. Wọ́n set up àwọn kan, wọ́n ní kí n máa send gbogbo message sí wọn níbẹ̀. Mo dẹ̀ bá wọn sọ̀rọ̀. Tí bá ti sọ̀rọ̀ tán, wọ́n á jọ review kí ni tí mo sọ. Títí nígbà tó di alẹ́ Saturday, wọ́n tún pè mí. Mo tún sọ fún wọn pé owó ti wọ bí 2 million nígbà yẹn, pé kò sí problem, pé kí wọ́n sá mọ́ ní sùúrù, wá di Monday, a máa yanjú ẹ̀. Nígbà tó di Sunday, wọ́n tún pè mí. Mo tún ní owó ti wọ bí 3 million. Nígbà tó di alẹ́ Sunday, mo ní owó ti wọ bí 4 million. Ìgbà tí wọ́n máa pè mí ní àárọ̀ Monday, mo ní owó wọ bá 5 million. Wọ́n ní tó bá dín sísì ní, tó bá dín ₦50 ní 50 million, àwọn ò ní gbà lọ́wọ́ mi. Mo bá bú sẹ́kún, mo bẹ̀rẹ̀ sí bẹ̀ wọ́n. Wọ́n tún bẹ̀rẹ̀ sí gbé mi ṣépè. Mo sá sọ fún wọn pé kí wọ́n dákun, wọ́n ní kódà gbogbo ìdílé kò ní better fún wọn, kò ní ṣe gbá, kò ní ṣàwo. Wọ́n tún ní táwọn bá pa, ó pé àwọn ó tún lọ gbé ẹlòmíì. Ẹ mọ̀, ẹ ìsapàyàn, ẹ ní sùúrù.
Wọ́n ní sẹ́ mọjọ́ táwọn ti ń lé
Wọ́n ní ṣé wọ́n ní wọ́n tó bí oṣù 6 táwọn ti ń lé káàkiri, pé iṣẹ́ táwọn ti ṣe lórí ẹ̀, wàhálà tó ti fà wọ́n ṣe, ó ti pọ̀ jù. Òun gangan sì ti promise pé òun worth 50 million lọ́dà.
Wọ́n ní ṣe bówó rẹ̀ ní.
Wọ́n ní ṣe bá àwọn ọmọ rẹ̀ bẹ́ẹ̀ lú èbó pé ṣèbówó rẹ̀ ní sówó tèmi ní. Mo ní à, owó tó bá jẹ́ owó rẹ̀ ní, ẹ kúkú jẹ́ ó jáde ńbẹ̀ yẹn. Mo lè mi mọ̀ pé báǹkì ní ti ń gba loan tí fi ń ṣiṣẹ́, tó fi ń ṣe gbogbo tí ń ṣe. Ẹ kúkú tẹ̀lé lẹ́yìn kẹ́ lọ bá ní báǹkì tó bá yín gba owó nígbà náà. Wọ́n ní mi ò serious, wípé n tó ṣẹlẹ̀ ni pé gbogbo kó mi àwọn ò sáà nígbà yẹn. Mo sá bú sẹ́kún, mo bẹ̀rẹ̀ sunkún sí wọn lọ́rùn. Mo bá tó gbéra, ó tún dògbómọ̀ṣọ́. Ojoojúmọ́ ló kù tí mò ń lọ Ògbómọ̀ṣọ́ nísìnyí. Mo bá ti dọ́ọ̀ láàárọ̀, màá jókòó sí ààfin kábíyèsí Alábà. Nígbà tó di pé wọ́n pè ní ìrọ̀lẹ́ Monday yẹn, tí wọ́n ní kí n mọ gbówó bọ̀, mo ní à, mo ní holiday wa, holiday ìjírá tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fún wa, mo ní kò sẹ́ni kankan tó ṣiṣẹ́, báǹkì ò ṣiṣẹ́. Àbúrò mi, jẹ́ n bá àbúrò mi sọ̀rọ̀, ó tún fún mi lórí ọ̀fẹ́, mo tún bá sọ̀rọ̀. Mo ní kó ní sùúrù pé owó ti wà tá fún wọn, 5 million ti wà, ṣùgbọ́n kí wọ́n ní sùúrù. Ìgbà tí wọ́n ṣe tán, àbí tó tí mo tí wọ́n lọ dá ìyókù tó di àárọ̀ Tuesday. Nígbà ó dá àárọ̀ Tuesday, àbúrò mi gan ló kọ́kọ́ pè mí. Ó wà ní high spirit gan pé à, òní lòun ó lọ ilé. Àì tí ṣètò pé bàbá tiẹ̀ tí kúrò ńbẹ̀ yẹn, àtòun àtọmọbìnrin yẹn, á gbé wọn lọ sí hospital fún ìtọ́jú. Torí a ti mọ̀ pé ìnira ló jẹ́. Ẹni tó jẹ́ pé ó wà hypertensive, ẹni kejì ó máa ń sùn lórí machine ni. Tí ò bá rí machine kò ní sùn. A tiẹ̀ tí ń wò pé n tó fi mú tó fi sùn bí ọjọ́ márùn-ún àbí mẹ́fà pẹ̀lú wọn, bóyá machine yẹn gan ó lè mọ́ nílò rẹ̀ mọ́. Ṣùgbọ́n a ṣá dúpẹ́. Ṣùgbọ́n a bá a láàyè níjọ́ tí wọ́n lọ bá. Ìgbà tí wọ́n, ibi tí wọ́n ti pè lọ́sàn-án ọjọ́ yẹn, tí èmi ti ṣètò pẹ̀lú báǹkì pé kí wọ́n bá mi wá 1,000, 5 million. Wọ́n ti, àti kó jọ ní 200, 200. Torí wọ́n ti sọ fún mi pé wọ́n kà. Mo wá ẹni tí ó bá supervisor Kala Farm Ó lóun ò fẹ́ lọ bẹ̀ lẹ́ẹ̀kejì, ó ní wọ́n sọ wípé òun ó kó bá wọn, pé wọ́n lè gbógun ti òun. Mo wẹ́ni tó wá wọn gbé ti Dr. Gbẹ̀dẹ̀, the same thing, òun náà ní àwọn ò lè jíṣẹ́ yẹn. Ẹ̀rù wá ń bà mí. Kábíyèsí Alábà of Àbá, wọ́n ní torí pé àbúrò mi jọ mí, kí n má ṣe mistake pé màá lọ, àti pé inú ọ̀rọ̀ tá a jọ ń sọ tí mo ti sọ fún wọn pé òun kí wọ́n fòun lẹ̀ kó wá wówó fún wọn, pé wọ́n lè mú èmi lẹ̀ kí wọ́n fi kán fòun lẹ̀ pé
Ẹ̀yin kan fẹ́ lọ tẹ́lẹ̀ ni.
Èmi fẹ́ lọ pé kí n lọ gbówó fún wọn, pé nígbà tá a ti jọ ń sọ̀rọ̀, torí pé wọ́n fún mi láàyè láti bá àbúrò mi sọ̀rọ̀ tí sì ń kódà mo ti sọ́dọ̀ rẹ̀ wọn máa ní à, "Let me talk to your friend now." Yóò sì tún gbé fóònù fún, yóò tún bá mi sọ̀rọ̀. Ìjọ tí mo kọ́kọ́ máa gbọ́ Yorùbá lẹ́nu wọn níjọ́ tí wọ́n sọ pé tí àbúrò mi sọ ní sọ Yorùbá sí mi pé kí ṣé mo ti pe American Embassy, mo sì mo pa ìwé ẹ̀kọ́ ní kí ni wọ́n sọ. Mo ní wọ́n sọ pé àwọn wà on the situation, ṣùgbọ́n àwọn ìlú fún family lówó, wípé àwa náà lá negotiate pẹ̀lú owó yẹn, pé àwọn ṣáà monitor situation yẹn. Bó ṣe gba fóònù lọ́wọ́ àbúrò mi nìyẹn. Ó ní ẹ̀ wọn ò fẹ́ fún àwa lówó, kìnìkan kìnìkan. Wọ́n bá bẹ̀rẹ̀ sí í sọ Yorùbá. Ìjọ èmi tó mọ̀ pé ó gbọ́ Yorùbá níjọ́ karùn-ún àbí jọ́ kẹrin, jọ́ Sunday, lálẹ́ jọ́ Sunday. So ìgbà tí ó rí bẹ́ẹ̀ yẹn tán, tó di ọ̀sán Monday, wọ́n tún pè wọlé. Mo ní owó ti wà ńlẹ̀ pé à ń bọ̀. Mo ti bá wọn tọ́jú owó yẹn sínú báàgì kan tó fine pé wọ́n tiẹ̀ kọ́dà ìmọ̀ràn wá pé kí n track báàgì yẹn. Mo sọ pé à kọ́ mọ̀ jẹ́ kí n track ẹ̀ nítorí Ọlọ́run, kọ́ mọ̀ bá di pé wọ́n pa wọ́n yìí náà ni, pé tí wọ́n á máa lọ mọ̀ pé mo track ẹ̀, wọ́n lè pàpà pa wọ́n tí wọ́n sì gba owó lọ. Tó bá kú bí ìṣègbówó dọ̀hùn, nígbà tí wọ́n ti gbà mí nímọ̀ràn, mo ti kú sára nígbà tí wọ́n ní kí n mọ̀ gbowó bọ̀. Wọ́n tún pè lẹ́ẹ̀kejì, wọ́n ní ṣèbí tí rẹ ni tó gbowó wá ní. Mo ní mi tí ì rí. Nígbà pè lẹ́ẹ̀kẹta, lẹ́nìkan bá tó bá jọ̀wọ́ rẹ̀, ó volunteer pé òun help mi, pé ṣèbí a ti jọ sọ̀rọ̀, ọ̀rọ̀ yìí ti dán mọ́rán, pé kò yẹ kó lè ní wàhálà kankan ní inú mọ́. Torí ìyẹn bàbá fi bọ́ sí ojú ọ̀nà. Bàbá lẹ́ni ẹ bá gbé owó, ẹni yóò tí ẹ mọ iye tí ń bẹ nínú báàgì, ló bá gbé owó láti ọ̀dọ̀ àmì láti inú mọ́tò, kò gbowó yẹn lọ́wọ́, ó sì lọ. Bó ti dé títì, ó rí ọlọ́kadà Ìdòwú tí wọ́n wá pa. Ó gbé ibi tí wọ́n sọ fún wọn pé kán wá ní oríta Cathedral ní Winners Chapel l'Ógbómọ̀ṣọ́. Ẹ rí i pé gbangba àta níbẹ̀ yẹn, ilé òsì tí ìṣújù nìkan bíi aago 7 kọjá ìṣẹ́jú 10 ni wọ́n lọ. Pẹ̀lú bí ẹ̀gbọ́n rẹ̀ ni pé tí wọ́n bá ti lọ, tí wọ́n bá ti rí wọn, wọ́n ó ṣe. Mo sì fún wọn ní owó bíi 5,000 pé ká kọ́kọ́ rí kó sínú machine o, torí ọ̀rọ̀ wọn kò jọ́ kan o. Kó má di pé ìgbà tí wọ́n bá débì kan lè kó bá tán nu machine, wọ́n bá rò pé wọn ò fẹ́ wá mọ́. Pé ìgbà tí ọlọ́kadà bá dé, a máa sọ̀rọ̀ owó pé kán ṣà tiẹ̀ kọ́kọ́ lọ rescue wọn ná. Lílọ tí wọ́n lọ, àṣàgbúrò wọn kan dé, a bẹ̀rẹ̀ sí í ṣe ètò àdúrà, à ń ṣàìsùn, à ń ṣe vigil pẹ̀lú àwọn òṣìṣẹ́ rẹ̀ ní ààfin Alábà. Gbogbo wa dá fóònù wa jọ.
Alábàá yẹn Ògbómọ̀ṣọ́ náà ni?
Ògbómọ̀ṣọ́ ni. Ara àwọn ìlú kéréje kéréje tó wà láyìíká Ògbómọ̀ṣọ́, ibẹ̀ gan ni hòtẹ́ẹ̀lì wà. Torí pé Alábà gan ó wà disturbed. Ìkíní, church wọn ni Lydia ọmọ Rachel ń lọ. Baptist Church, fún Baptist Church Àbá.
Ní Rachel tán jọ gbé wọn.
Rachel ń lọ. Bẹ́ẹ̀ ni, ibẹ̀ náà ni. Gbénga, òun náà ọmọ ìjọ Baptist náà lòun náà. So tó jẹ́ pé wọ́n sì jọ wà ńbẹ̀ nígbà wọ́n fi sí hòtẹ́ẹ̀lì yẹn ní December ni, tó jẹ́ pé àwọn lọ́ba lọ́ba ní Ògbómọ̀ṣọ́ ńbẹ̀ yẹn, gbogbo wọn náà wà ńbẹ̀ ní ọ̀dọ̀ rẹ̀. So ìgbà tí wọ́n ṣáà ní ká ṣáà gbowó lọ, a bẹ̀rẹ̀ sí retí, a bẹ̀rẹ̀ sí ṣàdúrà, à gbàdúrà. Nígbà tí ó tó bí aago 9 la dédé gbọ́ tí àwọn Operation Burst, Àmọ̀tẹ́kùn, àwọn ọlọ́pàá, àwọn intelligence unit, gbogbo wọn, wọ́n sá sáré wá. Wọ́n kọjá wájú ilé Kábíyèsí Alábà, wọ́n lọ sí ìsàlẹ̀sàlẹ̀, wọ́n lọ sọ́dọ̀ wọ́n ní bóyá oníbèèrè àbí oníbẹ̀rẹ̀.
Ṣé wọ́n fọ́n sí rìn sá?
Wọ́n fọ́n siren.
Chai.
So ìgbà tí Alábà yọjú sí wọn pé ṣé kò sí nǹkan kan tán padà sí iwájú ààfin Alábà, wọ́n ní ẹnìkan ló fóònù Ìbàdàn tó sọ pé wọ́n fẹ́ jí òun gbé ní roundabout kan náà Tí wọ́n Winners Chapel yẹn, wípé Ìbàdàn wá fòòró Ògbómọ̀ṣọ́, wọ́n wá da gbogbo àwọn security wọ̀nyí jáde.
So roundabout yẹn náà sì ni àwọn níbi tí nìkan gbé owó pàdé àwọn.
Owó pàdé àwọn. So bí ẹ pẹ̀lú siren kankan tí wọ́n fọn, wọn ò tí ì kúrò ńbẹ̀ àfi gbúrò ìbọn. Ìbọn tá a gbúrò Kì í sí àwọn tó wá ní òyìn.
Tí èsì sá àwọn ọlọ́pàá yẹn lóyìn.
So àwa ń wò pé bóyá kankan ṣẹlẹ̀ níbì kan ni, àmọ́ pé àwọn ni aṣáàtòkìrì sí àdúrà gbà.
Kí sáwọn tó wà yẹn ò gbúrò ìbọn ni?
Àwọn náà gbúrò ìbọn, ìgbà tán gbúrò ìbọn ni gbogbo wọn kúrò ńbẹ̀.
Ah.
Ìgbà tán gbúrò ìbọn ni gbogbo wọn kúrò ńbẹ̀.
Wọn trace ibi tí wọ́n ti gbọ́ ìbọn lọ.
Àwọn ò trace ibi tí wọ́n ti gbọ́ ìró ìbọn lọ. Ò trace ẹ̀ lọ. So bí àṣà rí wọn mọ́, ìgbà tá a rí wọn mọ́, àwa bá aṣáàtòkìrì sí àdúrà gbà. Nígbà tó tó bí wákàtí kan àbọ̀ sígbà yẹn ni call wọlé sórí fóònù arákùnrin tó ràn wá lọ́wọ́ yìí, torí fóònù ẹ̀ kò mú lọ. La bá mú, a bá pa fóònù, a bá sọ pé ẹni yẹn lọ yàgbẹ́ ni, pé ó lo àgúnmu kan, ó lọ yàgbẹ́, a pa fóònù. A mọ̀, kò jẹ́ kí a mọ ohun tá a lè ṣe. A mọ̀ pé òun gan ni tún ń pè láti sọ fún wa pé nǹkan kan ti ṣẹlẹ̀ o. Ìgbà tó yá, wọ́n pe bí ilé kejì, wọ́n sọ fún Alábà pé nǹkan ti ṣẹlẹ̀, ṣùgbọ́n Alábà ò tí ì rí kí ló ṣẹlẹ̀ gan. Wọ́n ní ó yẹ ká lọ, káwọn lọ confirm kí ni tó ń ṣẹlẹ̀, pé ọmọkùnrin yẹn káwọn tiẹ̀ lọ gbé kúrò níbẹ̀, pé ó ti sá síbì kan. Wọ́n pè mí, wọ́n sọ fún mi, wọ́n ní kí n pe Àmọ̀tẹ́kùn, mo pa Àmọ̀tẹ́kùn, wọ́n wá. Mo pe Operation Burst, wọ́n wá. Mo pe ọlọ́pàá, ọlọ́pàá kọ̀, kò yọjú. Ìgbà tó yá, àwọn Àmọ̀tẹ́kùn ní kí n jẹ́ káwọn ọmọ lọ bá wọn ní station. Ìgbà tán lọ sí station, wọ́n gbé, wọ́n rí arákùnrin ibi tó sá pamọ́ sí, wọ́n gbé lọ sí station. Sí ìyàlẹ́nu, àwọn ọlọ́pàá ní àwọn ò lè lọ sínú igbó yẹn lálẹ́ ọjọ́ yẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí kọ, wọ́n ní ká máa kọ report ni. Wọ́n ní kí arákùnrin tó bá wa gbé kìíní yẹn, wọ́n ní kó kọ report, bó ló ṣe jẹ́, bó ló ṣe ṣe. Wọ́n ní kí kábíyèsí náà kó kọ report. Èyí tá a rí nu, ṣùgbọ́n àrídájú rẹ̀ ni pé lẹ́yìn ìgbà tí gbogbo nǹkan wọ̀nyí ṣẹlẹ̀ tán, tá a ti rí pé àwọn Fúlàní ló, onígbà táwọn gbé owó yẹn fún wọn, onígbà tó máa sìn wọ́n débi tí.
Ẹ já ṣe báyìí, kí ni experience ẹni tó wá gbowó lọ? Kí ló sọ, bó ló ṣe ló ṣẹlẹ̀? Ṣé àgbẹ̀ ẹ̀yin ti sọ story side tí ń tẹ́ ẹ rí, kí ló wá sọ?
Onígbà wọ́n kọ́kọ́ ní kí àwọn tan torch fóònù, káwọn tàn, káwọn gbé lé orí báyìí, káwọn fi lè rí wọn lóru yẹn. Bàtà tán tí wọ́n rí, wọ́n ní ká sì gbé fóònù sí speaker. Bàtà ó yá, wọ́n dá wọn dúró. Wọ́n ní ta tó gbówó wá dà? Ẹni tó gbówó wá, ó sọ̀kalẹ̀. Àwọn méjì tí wọ́n gbébọn lọ́wọ́, wọ́n dúró tì. Àwọn méjì, ẹnìkan gbé ọ̀kadà, ó sún sí, wọ́n mú sún lọ. Àwọn ẹnìkan tún gbé ìbọn tẹ̀lé ọlọ́kadà, wọ́n mú lọ sí inú igbó yẹn. Bàtà ó dé inú igbó, wọ́n lọ sọ pé ọlọ́kadà tí wọ́n ní kán kúrò, wọ́n ní ta ló mọ ẹni ìrí náà méjèèjì tó wà níbẹ̀? Wọ́n láwọn ò mọ̀ rí. Wọ́n bá ní kó sọ̀kalẹ̀. Ìgbà tó ṣe tán, wọ́n tún mú.
Àbúrò yín láwọn ò mọ àwọn ọlọ́kadà yẹn rí.
Rí. Ìgbà tó tún yá, wọ́n pe Rachel náà ló wọ́n mọ ọlọ́kadà rí. Ṣẹ̀mọ̀ tán bá náà mọ̀ wọ́n rí, ó lè tún jẹ́ pé Ìgbà tó yẹ wọ́n tí ẹni tó gbé owó, wọ́n bá ní, wọ́n bá tanná sínú owó, wọ́n ka owó yẹn, wọ́n rí kó pé.
yóò di wàhálà.
Wọ́n sì gbé báàgì yẹn, wọ́n gbé kọ́pá, torí báàgì ọmọ school tí wọ́n máa ń gbé kọ́jìká yẹn ni. Ìgbà tí wọ́n rí pé wọ́n gbé kọ́pá, wọ́n bá fi ìbọn sí òun náà síbẹ̀ yẹn. Nígbà tó débẹ̀, wọ́n ní wọ́n sọ Haúsá wípé ó ti yá, ó ti yá yẹn. Àwọn mẹ́rin làwọn rí tẹ́lẹ̀, èèyàn méjì tó jáde sí, wọ́n di mẹ́fà nínú àwọn agbébọn yẹn. So wọ́n bá ní kí òun náà sùn kalẹ̀. Ìgbà tán ní kó sùn kalẹ̀, wọ́n ti sùn tàdí mẹ́yìn, wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n bá sọ Fulfulde.
Wọ́n change, wọn ò sọ Haúsá mọ́.
Wọn ò sọ Haúsá mọ́. Wọ́n bá bẹ̀rẹ̀ sí sọ Fulfulde, wọ́n ti dà wọ́n bolẹ̀ nìyẹn. Nígbà tí atẹ́gùn fẹ́ sí ẹni yẹn tó fẹ́ dìde, Wọ́n yìnbọn fún àwọn mẹ́rẹ̀ẹ̀rin.
wọ́n yìnbọn fún wọn.
Wọ́n yìnbọn fún àwọn mẹ́rẹ̀ẹ̀rin. Èyí tó burú jù bẹ̀ ni pé nígbà tẹ́ni yẹn tún ronú pé òun tó ti jí, pé kóun dìde ńbẹ̀, tó tún gbúrò pé gbó wúrúwúrú, kò mọ̀ pé kankan náà wà tòsí, wọ́n tún dàbọn bò ó. Ó wá dákẹ́ síbẹ̀ fún bí wákàtí kan, kò lè dìde, kò lè ṣe, ṣáà wò pé kó sure. Dídèdè tí ó dìde, ó sáré kò ju bí 500 meters lọ, ó bá àwọn ọlọ́pàá kan tí wọ́n láwọn ṣe checkpoint. Àwọn yẹn ní kó mọ̀ kó bá wọn, kó kó rẹ̀ dà sọ́hùn.
Ó ṣàlàyé fún wọn.
Ó ṣàlàyé fún wọn pé kó pé báyà wọ́n tiẹ̀ lè rescue àwọn yẹn níbi tí wọ́n wà, pé n tó fi lè dìde.
Wọ́n lè mọ́ ti kú tán.
Wọ́n lè mọ́ ti kú tán, pé bóyá tán bá rescue wọn tán gbé wọn lọ sí hospital, ló ṣeé ṣe kí wọ́n rí ọta wọ̀nyẹn yọ lára wọn, kí wọ́n sì gbà tí wọ́n fi tó fi máa ṣe tó di pé àwọn eléyìí lè kó báyàn. Àwọn tí àwọn ọlọ́pàá tó rí yẹn, wọ́n bá bẹ̀rẹ̀ sí sáré lọ. Sísá lọ tó sá lọ, ó sáré pé máṣíìnì ń bọ̀ lọ́ọ̀kan tí wọ́n tanná sí òun, á wọnú igbó díẹ̀. Nígbà tí wọ́n wọnú igbó, wọ́n wá ń sọ láwùsá wípé àbó ni, àbó ńkọ́, àbó ni, àbó ńkọ́. Wọ́n sá dá, wọ́n sá farapamọ́ títí tó fi débi tí àwọn Yorùbá kan wà. Wọ́n bá fún lágbádá, ó wọ agbádá lórí aṣọ yẹn, wọ́n wá lọ fi pamọ́ sẹ́yìn ìkùlé kan, ló wá gba fóònù ẹnìkan nù wọn. Wọ́n wá pe nọ́mbà kan tó tún mọ̀ lórí. Wọ́n wá jẹ́ nítòsí ilé kábíyèsí Alábà. Wọ́n bá pe kábíyèsí Alábà, wọ́n fi sọ pé nǹkan kan ti ṣẹlẹ̀, pé kí wọ́n wá, pé kí wọ́n wá tiẹ̀ rí òun níbi tí òun wà. Wọ́n fi di pé a pe Àmọ̀tẹ́kùn, a pe Operation Burst, kán tó lọ gbé kúrò bẹ́ẹ̀, kán tó gbé lọ sí ọlọ́pàá. Ṣùgbọ́n dípò kọ́lọ́pàá ó fi tẹ̀lé wọn lọ, kán tiẹ̀ lọ fọ́ igbó yẹn lóru yẹn, ọlọ́pàá ní rárá, báwo àwọn ò lè wọgbó lóru, ìyókù dẹ àárọ̀ ọ̀la. Mo rò pé àwọn òṣìṣẹ́ bíi agbénipa yìí, wọ́n padà lọ síbi tí òkú wọn wà. Wọ́n rí i pé èèyàn mẹ́rin làwọn yìnbọn fún, èèyàn mẹ́ta ló kù. Wọ́n wá ẹ̀ṣẹ̀ wá sá wọn yánnayànna. Wọ́n ẹ̀ṣẹ̀ wá fi idà, wọ́n fi sá wọn yánnayànna, wá dà sí mi. So eléyìí jẹ́ bó ṣe jẹ́ o. Níta jọ wá lójú ni pé ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ ní ọjọ́ Tuesday mọ́júmọ́ Wednesday, pàtí ó fi di alẹ́ Friday, ìròyìn kan ti jáde láti Arewa Republic Post. Wọ́n sọ wípé Arewa Republic Post ni wọ́n kọ sórí ẹ̀.
Arewa.
Wọ́n sọ wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ o, hòtẹ́ẹ̀lì àti wọ́n pa o, pẹ̀lú ọlọ́kadà, pẹ̀lú kinní kan o, àbúrò olóògbé kan tí ń jẹ́ Fẹ́mi Owólabí. Mo sọ pẹ̀lú ìdánilójú wípé kò sí ẹnikẹ́ni nínú ìdílé Owólabí tó jẹ́ àbúrò fún nínú ìdílé Reverend Sir Dr. J. Owólabí àti mọ̀mọ́ wa tó ń jẹ́ Fẹ́mi Owólabí. So irọ́ pátápátá gbáà ni wọ́n kàn àròbájọ òun ni. So àwọn oníwèé ìròyìn tí mo béèrè pé oníwèé ìròyìn wo ló gbé jáde, gbà tí mo gbọ́ ní Gbàgede Ìmọ̀, mo bá bàbá Gbàgede Ìmọ̀, mo pè lórí fóònù, mo wá nọ́mbà ẹ̀, ó tiẹ̀ ti fẹ́ wo orí program, mo kàn gbọ́ program yẹn ni mo bá pè é, mo níbo ló ti rí information tí ó nínú Punch newspaper. Mo ti bá Punch náà sọ̀rọ̀, àwọn náà sì ti ṣetán láti ṣe interview fún mi lórí ọ̀rọ̀ yìí.
Níbo ni Punch ti rí news yẹn?
Wọ́n ní wọ́n láwọn náà rí inú blog ni pé online news ni. Mo ní ṣé wọn ò wá worí ẹ̀ kan rí Arẹwà torí èbó tí wọ́n ṣe sọ èbó yẹn gan, wọ́n ní an Odùduwà. Níbo ni a ti mọ̀ pera wa lódùduwà nílẹ̀ Yorùbá? So kó tó di pé àwọn míì bá wọn, wọ́n bá wọn embellish ẹ̀.
Inú ìròyìn tó gbé jáde yẹn gan, ó yẹ ká bi wọ́n léèrè, ó yẹ kán kọ́mọ Nàìjíríà béèrè pé ńbo ló ti rí ẹni tó ń jẹ́ Fẹ́mi Owólabí.
Ìgbà tí ẹ̀gbọ́n mi láyé Amẹ́ríkà, Professor Owólabí, wọ́n lọ sínú website wọn, wọ́n wá Owólabí, ẹni tí wọ́n gbá, wọ́n bá news yẹn bẹ̀, wọ́n sì fi picture Owólabí síbẹ̀. Ìgbà tá a ṣèwádìí, ọmọ Ìbàdàn bí ní jẹ́ Fẹ́mi Owólabí. Kì í dẹ̀ ṣe case apààyàn ni wọ́n mú fún, rape ni wọ́n mú fún ní ọmọ mi ìrántí àdúgbò yẹn mọ́ nìbàdàn bí, tó fi jẹ́ pé ẹni yẹn sì ní àti ẹ̀ mọ́ rí. Ìgbà tí wọ́n fi picture ẹ̀ hàn mí, eléyìí ò ṣe family wa o, kì í dẹ̀ ṣe pé case murder ò ní wọ́n mú ọmọ yẹn fún ẹni yẹn. So mo sì bọ́ ìbọn para lọ sí Ẹlẹ́yẹlé, mo lọ bá àwọn ọlọ́pàá, ẹni tẹ́ ẹ lẹ́ mú òun dà, àwọn tẹ́ ẹ lẹ́ mú dà, kí n lè identify wọn. Wọ́n láwọn ò tí ì mẹ́ni kankan, wọ́n láwọn ò mọ ibi tí news yẹn ti jáde wá. Mo ní ṣé ẹ wo orí pépà yẹn ṣá, ṣé ẹ rí pé Arewa Republic Post ló wà lórí ẹ̀? Wọ́n ní àwọn tí ẹ̀ wò débẹ̀ yẹn. So wọ́n ṣàjẹ́ bí ó ṣe jẹ́. So
So kì í ṣe pé wọ́n ti mú ẹnìkankan tó jẹ́ ẹbí Owólabí báyìí?
Títí bí mo ṣe bá yín sọ̀rọ̀, wọn ò tí ì mú ẹnì kankan tí.
Ṣé ẹ̀yin ò rò pé bóyá news yẹn wà, ó wà, wọ́n target news yẹn to divert our attention into that area?
Wọ́n fẹ́ lò láti distract attention wa ni, wọ́n fẹ́ lò láti distract attention wa ni. Mo sì gbàgbọ́ pé it's a state sponsored killing ni. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, Arewa Republic, in fact, mo rò pé wọ́n ṣe mistake gan ni láti jẹ́ kí orúkọ yẹn jáde lórí post yẹn. Tẹ́rẹ́ báyìí ni wọ́n ra kọ́ sókè, Arewa Republic Post ni wọ́n pe kìíní yẹn. Gbogbo aláṣìmọ́ ibi tí tí ń járe wá, Òkè Ọya ni.
Àwọn alágbára wa Nàìjíríà, àwọn náà wà nídìí ọ̀rọ̀ yìí. Ara kílìsì wọn tí wọ́n láwọn mọ̀ ṣe, òun náà ni wọ́n kó dé. Àyíká wa ti ló gbòòrò. Ẹ dákun, gbogbo àwọn tá a jọkùnrin, everybody mẹ́ àtobìnrin, ẹ jẹ́ á dira wa ní tìbílẹ̀, torí pé ogun ti dé, ó ti dẹ́kun lé wa. Àwa ló kàn lónìí o, àbẹ̀ tí ó kàn lọ́la. Torí ẹ̀ ló fi ń sọ gbogbo ìta ń sọ yìí, kì í ṣe pé wáyà kìíní. Wọ́n tún ti gbé, wọ́n gbé ìbò kan ní Ìṣẹ́yìn, Ògbómọ̀ṣọ́ náà ti dá kalẹ̀, 10 million wọ́n gbà lọ́wọ́ rẹ̀. Ìjò la fẹ́ máa ṣe lẹ́jọ́ tí wọ́n gbà tí wọ́n ń ṣe léè lọ́wọ́, wọ́n tún lọ gbé Olúbàkà ọ̀fọ̀kà pẹ̀lú èèyàn mẹ́rin ní Ondo State tí wọ́n ṣiṣẹ́ lọ́jọ́ kejì tí iṣẹ́ ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀. Ẹ̀rì àwọn àti wọ́n máa wádìí ẹ̀, àwọn Fúlàní náà wọ́n bá ń bẹ̀. So ó ti ń tàn káàkiri o. Níjọ́ kẹta ni àwọn Fúlàní náà bẹ̀rẹ̀ sí dáná lórí bíríìjì Kára lọ́nà Èkó, káwọn tó fi òkúta kan tó fi lé wọn kúrò ní ibẹ̀. Ẹ rí i pé ilẹ̀ Yorùbá, ó ti di pápá ikú, ibùdó àwọn agbénipa àti ajínigbé. Kódà mo gbọ́ pé àwọn ọmọ wa tí ń rìn tí lọ́sàn-án tí ń sọnù, ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n ti di kárẹ̀ èèyàn báyìí, kárẹ̀ èèyàn tí ń kó èèyàn sí ní Èkó, ní kára ibi tí wọ́n lù wá yẹn. Wọ́n ní ibì kan wà bẹ́ẹ̀ tó jẹ́ pé wọ́n kó wọn síbẹ̀, àtọkùnrin àtobìnrin, tó jẹ́ pé bẹ̀ náà kó wọn sí. Wọ́n kàn mọ́ ṣe ìṣekúṣe pẹ̀lú àwọn ọmọ wa, wọ́n mọ̀ bá wọn sùn, wọ́n mọ̀ ṣe.
Ọ̀yá, ẹ já sí báyìí. Ǹjẹ́ nígbà tí gbogbo ọ̀rọ̀ ń lọ, ṣé ẹ communicate ìyàwó Mr. Fẹ́mi àbí àwọn náà pé àtàwọn ọmọ wọn?
Ìyàwó Mr. Gbénga.
Ah, ìyàwó Mr. Gbénga àtàwọn ọmọ wọn.
A ti sọ fún wọn. Àwọn náà ni wọ́n gbà tán gbé tí wọ́n kọ́kọ́ jí gbé, òun náà ló tètè ké gbàjarè sí ìjọba Amẹ́ríkà. Ìjọba Amẹ́ríkà sì contact mi, táwọn fi jẹ́ pé gbogbo bí a ṣe ń ṣe negotiation yẹn, kò sí ètò sẹ́yìn wọn. Gbà tó sì kú yìí náà, wọ́n ti ní ọmọ àwọn ni àwọn ó gbé òkú yìí padà sí Amẹ́ríkà. So ṣùgbọ́n àwọn ọlọ́pàá kò tí ì fi òkú náà sílẹ̀. Ìwé coroner ni mo ẹ̀ṣẹ̀, ìwé tí wọ́n fi ṣe postmortem ni mo ẹ̀ṣẹ̀ gbà lọ́wọ́. Ọ̀la ni màá mú lọ sí LAUTECH tí wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀. So ó jẹ́ bí ó ṣe jẹ́.
Irú èèyàn wo ni Mr. Olúgbénga Owólabí nígbà ayé wọn?
Gbénga Owólabí kò ìbéèrè lálẹ́ béèrè kò, ó dàbí rallying point for the family. Kò bẹ́ẹ̀ nìkan jà, àwàdà rẹ̀ yóò mọ̀ ṣe. Kódà àwọn òṣìṣẹ́ rẹ̀ wọ́n testify sí àwọn kábíyèsí tó jẹ́ olórí ìlú. Ó ní tó bá ti wá báwọn, ó ní yọ kan àwọn ọ̀dọ́ wọn ṣàwàdà ni, aláwàdà ẹnìkan, aláwàdà èèyàn kan ni, kò sì ní kì í kò báyàn ṣe. Àwọn òṣìṣẹ́, àwọn kan bẹ tẹ́ ti ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀ tó ti dá dúró, ṣùgbọ́n àgbọ̀n bíi tí iná ti jó wá o, wọ́n ti tiná bọ̀ wá lásọ o. Ògúnná gbòǹgbò kan ó ti lọ nínú ìdílé Owólabí o.
Pé bóyá àwọn kan tiẹ̀
Customer ni àwọn èèyàn wọ̀nyí, wọ́n ti ń wá láàrú ní ọ̀sán ọjọ́ tí ọ̀rọ̀ yóò ṣẹlẹ̀. Wọ́n wá sí hòtẹ́ẹ̀lì yẹn. Rachel gan, ọmọ tí wọ́n gbé lọ pẹ̀lú rẹ̀, òun ni ó serve wọn. Ìgbà tí wọ́n sì dé, inú ilé ló wà. Pàtó gbáriwo ló jáde síta. Wọ́n sì béèrè pé, "Who is the director? Who is the director?" Ó sì dáhùn pé òun ni director. Kán fi àwọn ọmọ òun lẹ̀. Ó bẹ̀ wọ́n pé kán fa àwọn ọmọ òun lẹ̀, ṣùgbọ́n ní àmọ́ tí ó wáyé láàrin Rachel àti wọ́n gbà tí wọ́n wá lọ́sàn-án, torí àwọn méjì nínú wọn ni wọ́n wá lọ́sàn-án, tí Rachel sì rí wọn pé, "Ah, aṣọ tí ẹni wọ̀ lọ́sàn-án òun náà lélẹ̀ táwọn ilé wọ̀ lọ́sàn-án." Bóyá bí wọ́n ti wá, bóyá gbọ́ bí tí sọ fún yẹn ní o, tó fi di pé wọ́n ní wọ́n wá mú lọ finally ní kò yé mi. So
Ẹjọ́, àwọn mélòó wọn kọ́kọ́ kó kí wọ́n tó dá kó tó jẹ́ pé Mr. Gbénga àti Rachel nìkan ló?
Àwọn mẹ́ta ni wọ́n kọ́kọ́ kó, ṣùgbọ́n gbà tí wọ́n ń lọ lọ́nà, wọ́n sọ èdè síra wọn náà ní kí àwọn ọmọ ọ̀gbọ̀n tí wọ́n ti rìn jìnnà nígbà yẹn tó fi Já àánú sílẹ̀.
tó fi já àánú sílẹ̀. Tí í ṣe manager hotel.
Driver gangan ni wọ́n kọ́kọ́ gbá mú kí wọ́n fi lè rí lẹ̀kùn wọ̀, géètì wọ̀, torí wọ́n ti bí tí ó sì ti pariwo, wọ́n ti ti géètì. Wọ́n wá ní kí wọ́n wá sí géètì yẹn. Kódà wọn ò sí fún wọn fúnra wọn ní wọ́n náwó sẹ́yìn géètì tí wọ́n sì tí wọ́n fi wọlé. Wọ́n wá kó gbogbo àwọn òṣìṣẹ́ rẹ̀, wọ́n ní kí wọ́n dọ̀bálẹ̀.
Wọ́n tó wá mọ̀ béèrè pé director wọn dà. Ariwo yẹn lòún gbọ́ nínú ilé tó fi jáde síta. Bó ti jáde síta, kò wọ bàtà gan. Wọ́n bá ní àwọn béèrè director ni, ó sì lóun ní director. Wọ́n ṣe náwó gan àti Rachel àti Àánú, wọ́n ṣe mú wọn jáde kúrò nínú ọgbà yẹn nìyẹn. Nígbà kan sì rìn síwájú díẹ̀ bí 100 meters sí ibi tí hotel wà, wọ́n bá já ẹnìkejì yẹn lẹ̀. Kódà wọ́n fẹ́ mú manager náà lọ, ṣùgbọ́n gbà tó yá, nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí pé manager, wọ́n wá ń sọ fún pé, "Ẹ̀hẹ́n, ìwọ, ṣé torí pé àwọn fi ọ́ lẹ̀, àwọn padà bọ̀ wá mú ọ?" Wọ́n bẹ̀rẹ̀ sí halẹ̀ mọ́ ọmọ yẹn. So bí ọ̀rọ̀ ṣe jẹ́ nìyẹn.
Bó wọ́n sì mọ̀ pé mọ́níjà làwọn fi lẹ̀?
Wọ́n ṣe àwọn pé wọ́n ti wà bẹ́ẹ̀ tí wọ́n ti mọ̀ rí manager. Wọ́n ti ń wá bẹ́ẹ̀, customer wọn ni. Wọ́n ti ń wá bẹ́ẹ̀.
Àwọn Fúlàní eléyìí, wọ́n máa ń sọ Yorùbá gan.
Wọ́n sọ Yorùbá, wọ́n gbọ́ Yorùbá ni. Wọ́n ti pẹ́ ní àárín Ògbómọ̀ṣọ́ sí Ìlọrin. Ṣùgbọ́n Fúlàní ni wọ́n. Ó sì tún ní oko tó tún gba àwọn Fúlàní sí. Ó ní oko.
Tí Fúlàní tún ń jẹ lábẹ́ rẹ̀.
Ọ̀tẹ́ ni Fúlàní oko wà. Ó lóko ìrẹsì, ó lóko iṣu, ó ní oko Ó gbin ẹ̀gẹ́, ó ní oko màálù, Ó sin ewúrẹ́.
màálù. ewúrẹ́.
Tó kálà ọ̀nà méjì ní oko rẹ̀ wà ní Tana Farms ní Ọ̀tẹ́ ni wọ́n ti yà sí oko yẹn. So àwọn tó ń jẹun lábẹ́ rẹ̀, wọ́n pọ̀ díẹ̀. Ṣùgbọ́n tó yẹ pé kódà ìjọ tèmi lọ síbẹ̀ tí mi bá, mo bá gbóúnjẹ lọ sóko fún àwọn Fúlàní tó ń da màálù. You know, mo gbé túwó lọ, mo gbé rice lọ, mo gbé ẹ̀wà lọ fún àwọn Fúlàní tó ń da màálù. So ó sì jẹ́ ẹnìkan tó nífẹ̀ẹ́ orílẹ̀-èdè yìí púpọ̀. Tó ó tiẹ̀ nífẹ̀ẹ́ ilé pọ̀. Kò déédé, kì í ṣọmọ Ògbómọ̀ṣọ́ o. Ṣùgbọ́n torí pé Ògbómọ̀ṣọ́ Federal Government College ló lọ. Àbúrò ìyá wa tí wọ́n bí tẹ̀lé ìyá wa, òun náà fẹ́, ó fẹ́ lọ́kọ l'Ógbómọ̀ṣọ́. Àwọn tó kù fún ìyá fún wa ni àti bàbá wọn, àwọn náà wà l'Ógbómọ̀ṣọ́. Ìfẹ́ tá a tó ní sí Ògbómọ̀ṣọ́ láti kékeré, àwa òbí wa náà, àwọn wọ́n gbé Ògbómọ̀ṣọ́ rí. Màmá mi ṣiṣẹ́ ní school ọlọ́pẹ márùn-ún gẹ́gẹ́ bí headmistress kó tó di pé wọ́n kúrò bẹ́ẹ̀. Bàbá mi ṣiṣẹ́ ní Federal Government College Ògbómọ̀ṣọ́ rí. Èmi gan tí mo bá yín sọ̀rọ̀, òṣìṣẹ́ Federal Government College ni mí títí tí mo fi retire. So gbogbo wa la ní ohun kankan tá àwọn ọ̀kẹ́ ìdí tá a ti ṣe rí ní ìlú Ògbómọ̀ṣọ́. So ó jẹ́ bó ti jẹ́.
A bá yín kẹ́dùn púpọ̀. Ọlọ́run kò ní jẹ́ ká rírú ẹ̀ mọ́.
Ẹ ṣé.
Ọlọ́run dẹ̀ bá rọ́ ẹbí yín lójú. Níbo ni nǹkan dé dúró báyìí nípa ìgbìyànjú láti rí àwọn tó ṣiṣẹ́ láabi yìí? Toró ṣe pàtàkì.
Ọ̀dọ̀ ọlọ́pàá ni mo ti ń bọ̀ yìí. Wọ́n tí ì ṣèwádìí wọn lọ́wọ́ ni. Tí wọn ò tí ì rí ẹnì kankan mú. Àmọ́ oríṣiríṣi ìròyìn là ń gbọ́, ṣùgbọ́n a lè ka kúrò yẹn lẹ́jẹ̀. Àti ìmọ̀ kókó. Yàtọ̀ fún èyí tó jáde ní Arewa Republic News post yẹn, àti túbọ̀ mi nípa ìgbésẹ̀ tí àwọn ìjọba
gbé. Èyí tó sì jáde l'Árèwá yẹn, irọ́ ńlá ni.
Irọ́ ńlá ni. Kò sí òdodo kankan nínú ẹ̀. Torí mo ti lọ béèrè, mo béèrè lọ́wọ́ DPO Ìgbọ́n pé ṣé ẹ ti mú àwọn èèyàn, wọ́n láwọn, àwọn náà wà surprise nígbà táwọn gbọ́ ìròyìn yẹn. Mo béèrè lọ́wọ́ wọn ní headquarters Ìbàdàn, wọ́n láwọn ò rí ẹnì kankan mú, pé kò tíì sí ẹnìkan táwọn mú rí mú. So ó jẹ́ bí ó ṣe jẹ́.
So ibi tá a fẹnu kò sí sí ni pé wọ́n á gbé òkú Mr. Gbénga Owólabí padà lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ ni, ìjọba Amẹ́ríkà wọn ò dunnú torí sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, torí pé àwọn ìjọba orílẹ̀-èdè yìí, irọ́ ni wọ́n pa fún wọn pé ìjà ẹbí ló ń dájà lẹ̀ ní Nàìjíríà, pé kì í ṣe pé àwọn Fúlàní ló ń gbé àwọn ìgbésẹ̀ burúkú bá wọn. Nítorí náà ńkọ́, you know, wọn ò faramọ́, wọn láwọn ó gbé òkú ọmọ àwọn lọ sí ilé ni, pé níwọ̀n ìgbà tó ti jẹ́ ọmọ Amẹ́ríkà ni, ọmọ Amẹ́ríkà ni ìyàwó ẹ̀, ọmọ Amẹ́ríkà làwọn ọmọ. Torí náà ńkọ́, àwọn tó kù náà lọ́hùn tó jẹ́ ẹ̀gbọ́n àti àbúrò, ọmọ Amẹ́ríkà ni wọ́n, pé àwọn ó gbé òkú wọn lọ lé ni, kò sí nǹkan táwọn fẹ́ máa fi wá fi òkú yẹn ṣe ní Nàìjíríà. So ó jẹ́ bí ó ṣe jẹ́.
Ó dẹ̀ tún jẹ́ bí àwọn nǹkan tí ò tún sọ wá lórúkọ rí.
Ṣe mọ̀ pé orúkọ orílẹ̀-èdè wa ó ti Kò dáa tó. Wọ́n tún wá wò wípé táwọn bá ní káwọn wá sìnkú yẹn bí, kí ni ìdánilójú pé wọn ò tún ní wá attack àwọn tó bá wá?
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Ẹ kú ara fẹ́ra kù.
Ẹ ṣeun.
Ọjọ́ jìnnà síra wọn. Ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń gbọ́ wa, tí ẹ̀ dẹ̀ ń wò wá lé, ọ̀rọ̀ lẹ gbọ́ yìí o látẹnu bàbá wa Caleb Owólabí, tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n Mr. Olúwagbémiga Owólabí, èyí tí àwọn ẹni ibi ajínigbé tí wọ́n dẹ̀mí wọn légbodò nílùú Ògbómọ̀ṣọ́ pẹ̀lú ọlọ́kadà tó gbé ẹni tó lọ gbowó fún wọn lọ, pẹ̀lú Rachel tó jẹ́ ìkan lára àwọn òṣìṣẹ́ wọn. Àwọn èèyàn kan ti ń sọ pé bó ló àṣejẹ́ tẹ́ni tó gbowó lọ fún wọn tí ìbọn fi wá bá òun rárá, tó fi wá escape bá òun. Àwọn èèyàn ń sọ oríṣiríṣi nǹkan o pé àbọ̀mọ̀ sí ni.
Kò mọ̀ sí, ṣùgbọ́n dí ọkùnrin ò tó. Dí ọkùnrin ò tó. Ẹ má jẹ́ ká gbàgbé wípé Kábíyèsí Alábà is a custodian of tradition and culture. Àríwòye wọn ni pé irú ọlọ́kadà yẹn náà, wọn ò bá mójútó.
Àmójútó náà.
Ṣùgbọ́n ọkàn wa ní gbogbo, torí pé a jọ sọ̀rọ̀ ní bí aago 6:30 ọjọ́ yẹn, tí wọ́n sì sọ̀rọ̀ dáadáa, tí wọ́n sì fún mi lórí ọ̀fẹ́ láti bá àbúrò mi sọ̀rọ̀, kò jẹ́ ká fura pé tí wọ́n pàpà ṣe òun náà ni.
Ọkùnrin ń dira ń tiẹ̀ kó tó lọ.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n mójútó, àti pé nìkan tó ti jẹun, tó ti palẹ̀mọ́ fún wàhálà irú ọjọ́ yẹn ni. Kì í ṣe gbogbo jẹ́ ṣe náà, kì í ṣe pé wọ́n kò ṣẹ̀ṣẹ̀ mọ́ àbúsárí, kò ṣẹ̀ṣẹ̀ mọ́ àmúròpájì ara ni. So ohun tó ṣẹlẹ̀ nìyẹn.
Tó bó bá ṣe ń lọ o, a máa fi tó yín létí o. Lóòótọ́ ni Mr. Gbénga Owólabí ti kú, Rachel ti kú, ọlọ́kadà náà ti kú. Wọ́n ti ẹ̀rọ ọlọ́kadà ń ṣẹ̀fẹ̀ kan lé ẹ̀.
Wọ́n fẹ́ kanlé ní ọjọ́ Friday ọ̀sẹ̀ yẹn. Ṣùgbọ́n bóyá kí n tún lo oore ọ̀fẹ́ yìí láti dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀rẹ́ ẹ̀, torí pé mo gbọ́ pé mo lọ síbẹ̀ ní Sátidé, wọ́n sì ní ọjọ́ Friday tó fẹ́ kanlé yẹn gangan, kó tó ẹ̀ tó di pé wọ́n kanlé, àwọn ọ̀rẹ́ ẹ̀ ti dìde, wọ́n ti bá a kan ilé yẹn. Ọ̀rẹ́ ẹ̀ nínú ìjọ, òun ni chairman àwọn ọlọ́kadà ní Àbá. So gbogbo àwọn wọ́n ti dáwó jọ, wọ́n ti kan ilé yẹn, wọ́n kan ilé yẹn náà ni wọ́n sin sí ní Ògbómọ̀ṣọ́. So ó jẹ́ bí ó ṣe jẹ́.
Tó bó bá ṣe ń lọ, a máa fi tó yín létí. N tó wu àwa, gbogbo àwọn tó kú wọn ti kú, ṣùgbọ́n tá a bá ní ẹni tó ti kú ti lọ, kò kàn wá, wọ́n sá ti pa ẹni tí wọ́n pa. Iná jẹ́ kí wọ́n sì máa pààyàn dòní o, torí tí ọwọ́ bá ba àwọn eléyìí, minus one ní nínú àwọn tí ń pààyàn nílẹ̀ Yorùbá. Ọlọ́run kó ṣàánú wa. Oríyọmí Hamzat lórúkọ mi. Adúpẹ́ tẹ tàbí tẹ jẹ́ wa sí. Bó bá lè ṣe ń lọ, àwa náà máa pè ní, mo sì mọ̀ pé máa dá wa lóhùn. Èyí tí a kàn fẹ́ clear lẹ́nu bẹ́ẹ̀ ṣe ń gbọ́ ni pé wọ́n ní òsẹ́ni tó ń jẹ́ Fẹ́mi Owólabí nínú ìran Owólabí tí Mr. Gbénga Owólabí tó ti jáde. Àbẹ́nìkan ti jẹ́ bẹ́ẹ̀ nígbà tó ti dàgbà, tó ti dàgbà lágbà tó ti kú.
Ẹni táwọn tiẹ̀ sọ nípa àbúrò rẹ̀ ni wọ́n. A sì lọ kò lábúrò.
Tí ń jẹ́ Fẹ́mi Owólabí.
ló jẹ́ Fẹ́mi Àbúrò kan náà ló ní. Paul sì lórúkọ ẹ̀, Paul Olúwaṣe.
Ok, olóòdẹ̀ sí Nàìjíríà.
Òun ò rẹ̀ sí ní Nàìjíríà. Ghana ló wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ló ti tàtàkù lọ sí òkè.
So bó ṣe jẹ́ nìyẹn o. Oríyọmí Hamzat lórúkọ tí mo dúpẹ́ lọ́wọ́ aṣojú kábíyèsí wa láti ìlú Fìdítì.
Onífìdítì.
Onífìdítì ti ìlú Fìdítì tí sá
Àgbákin.
Tí wọ́n jẹ́ Àgbákin tìlú Fìdítì, táwọn náà kọ́wọ́rìn pẹ̀lú bàbá wa bí. Gbogbo olú Fìdítì, ẹ kú ara fẹ́ra kù, ẹ kú ọ̀rọ̀ èèyàn, àní rírú ẹ̀ mọ́. Oríyọmí Hamzat lórúkọ mi. Bó bá ṣe ń lọ, àtúndẹ̀ mọ̀ gbọ́. Ẹ ṣeun.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.